Bẹ́ẹ̀dẹ̀ bá ti ronú láti ṣẹ́rí padà sínú òfin Ọlọ́run, Ọlọ́run àgbà. Arrahim, ọba oníkẹni, ọba aláàánú. Nínú ìròyìn Ọlọ́run, Atawáàbù, Atawáàbù, ọba tí máa ń gba tútúbá. Kí là ń pè ní tútúbá? Kíyàn ṣetán kó pinnu póun ò ní dẹ́ṣẹ̀ mọ́, òun fẹ́ jìnnà sí ẹ̀ṣẹ̀, òun ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ mọ́, òun ò fẹ́ wúwo ẹ̀ṣẹ̀ mọ́, òun ò fẹ́ bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀ rìn mọ́, òun ò fẹ́ jókòó síbi tí wọ́n ti ṣẹ̀ lọ́hùn mọ́. Gbogbo àwọn nǹkan tó takùtọ̀ lọ́hùn nínú òfin, òun tọ̀hún ó wá pinnu òun fẹ́ ṣẹ́rí kúrò níbẹ̀, òun fẹ́ máa tẹ̀lé òfin Ọlọ́run. Eléyìí ni tán pè ní tauba. Tauba lélẹ̀, ar-ruju' ila Allah. Ọlọ́run sì pè gbogbo wa sí, Ọlọ́run pè wá sí, Ọlọ́run pè gbogbo ọmọ ènìyàn sí, ó pè mùsùlùmí sí, ó pè mùmínì sí. Tubu ila Allah tawbatan nasuha. Ọlọ́run ní tauba tó mọ́ tó mọ́ kanga, òun náà ní ká ṣe fún òun Ọlọ́run. Tí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún wa jàmá. Àyè wò pé ẹ̀ṣẹ̀ mímọ́ wa tóbi, mo máa ti pààyàn, mo máa ti mú nǹkan ní nǹkan, mo máa ṣe zìnà, mo máa ṣàgbèrè, mo máa ti tójú bọ́lé abaláwo, mo máa ti lọ woṣẹ́, mo máa ti lọ wo kíní kan, mo ti máa ti ṣe. Tó bá ti ṣe tán láti pinnu ipò ní dẹ́ṣẹ̀ yìí mọ́, ó fẹ́ tẹ̀lé òfin Ọlọ́run, wàláhí Ọlọ́run náà ṣe tán láti gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí bí ẹ̀ṣẹ̀ náà bó ṣe tóbi tó tọ́lọ́run ò ní tẹ́wọ́ gba ìtúbà ẹni lé lórí. Ya ibadi, Ọlọ́run ní gbogbo ẹ̀yin ẹrú sí òun Ọlọ́run, ẹ̀yin lọ́kùnrin lóbìnrin, alladhina asrafu ala anfusihim, Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ẹ ti fi àsìkò yín, ẹ ti fi dúkìá yín, ẹ ti fi ẹ̀mí yín, ìta jogún fún yín, Ọlọ́run ní ẹ ti fi ṣòfò. Látara kíni? Ẹ lò wọ́n bọ́lọ́run bó ṣe fẹ́ kẹ́ ẹ lò wọ́n, ẹ fi wọ́n ṣe, ẹ ti ṣe ránù, ẹ ti ṣe lọ́hun, ẹ ti ṣe lọ́hun, ẹ ti tàpá sófin Ọlọ́hun. Tẹ́lómi ti dánwò nínú ìwà, nínú ìṣesí, nínú ọ̀rọ̀, nínú dúkìá, tẹ́lómi ti nánàkúnà, ìṣekúṣe, ìránù. Ọlọ́run ní la taqnatu min rahmatillah. Ọlọ́run ní ẹ má jákàn kúrò níbi àánú òun Ọlọ́run lè yín lórí. Kò sí bí ẹ̀ṣẹ̀ èèyàn bó ṣe wulẹ̀ kó tóbi tó, bí èèyàn bá ti pinnu, ah, Ọlọ́run dákun dáríjì mi, ṣìnà yìí pọ̀, mi ṣe ṣìnà mọ́, olè yìí mi ìjà mọ́, ògógóró yìí mi ìmú mọ́, ọtí yìí mo fẹ́ jìnà sí, ìmọ̀ dàlúrú mo fẹ́ juwọ́ ẹ̀ sílẹ̀, ìṣẹbọ sí wọ Ọlọ́run, mo fẹ́ jìnà sí, mo fẹ́ máa kírun déédéé ìrun wákàtí márààrún. Allah ní inna Allaha yaghfiru dhunuba jami'a, gbogbo ẹ̀ṣẹ̀ pátá lọ́wọ́ Ọlọ́run bá máa dáríjì lé lórí. So àyí jẹ́ kí ẹ̀ṣẹ̀ tá a dá bó ṣe wulẹ̀ kó tóbi tó, bó ṣe wulẹ̀ kó kéré sí, kó máa wá dẹ́rù bá ní, kó máa wá dẹ́rù bà wá débi pé àwa ní a máa wá sá fún ìtúbá. Ah, tí bá ní ìtọrọ tútúbá, ah, wo Ọlọ́run lè dáríjì mí jàre, Ọlọ́run bó lè kẹ́ mi jàre, ah, Ọlọ́run bó lè, Ọlọ́run bó lè. Ọlọ́run ní la taqnatu min rahmatillah, Ọlọ́run ò jọ yàn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò jọ yàn, kò sí ẹ̀ṣẹ̀ tọ́lọ́run bó lè dáríjì. Ọba tí máa ń gbàgbé àwọn àṣìṣe àwọn ẹrúsìn rẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó ní kápá rẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ tá a lè dá síwájú Ọlọ́run, kò sí ìkọ̀ òfin Ọlọ́run, ìkọ̀sílẹ̀ òfin Ọlọ́run tá a bá kó sínú ẹ̀ lókùngbà tá a bá ti rẹ́dí àti tọrọ tútúbà, Ọlọ́run rẹ́dí àti gba tútúbà wa. Mọ́dẹ̀kẹ́ṣẹ̀ kan dẹ́rù bọ́ ẹ̀rí ìmọ̀ bẹ̀rù ẹ̀ṣẹ̀ ṣe bọ́lọ̀ ńlá ṣe bó láti máa wá bẹ̀rù ẹ̀ṣẹ̀, àwa ní bẹ̀rù Ọlọ́run tó dá wa.
Ká wá bẹ̀rù ẹ̀ṣẹ̀ débi wípé tọ̀ èyí tó wá kù fúnni náà ni pé ara tún wá ní láti tọrọ tútúbá. Jàmá, Ọlọ́run ní òun ò fẹ́ bẹ́ẹ̀. Inna Allaha yaghfiru dhunuba jami'an, gbogbo ẹ̀ṣẹ̀ pátá lòun máa dáríjì ni. Innahu huwal barru rahim, ọba láàánú lọ́lọ́run, ọba oníkẹ́ lọ́lọ́run. Tó jàmá, àìfojú kéré ẹ̀ṣẹ̀, ìyẹn máa jìnà sí i. Kò dẹ̀ sí bóyá kó tóbi tó, tá a bá ti pinnu àti ṣe tútúbá, tẹ́nìkan jẹ wá nípa nípa ó gbọ́dọ̀ tọrọ tútúbá ni, wọ́n jẹ wá nípa, wọn ò fara ní wá, afinúfẹ́dọ̀ fẹ̀ṣẹ́ lẹ̀ ni. Tá a bá ti finúfẹ́dọ̀ fẹ̀ṣẹ́ lẹ̀, tá a padà síbẹ̀ mọ́, jẹ̀mọ́, àti dẹni ìkẹ́, àti gẹni ìgẹ̀. Ẹlòmíà ni á látìgbà tí wọ́n ti bí mi, lóòótọ́ mùsùlùmí ni mí, Abdullahi lórúkọ mi, Aisha ni wọ́n sọ mí, ṣùgbọ́n látìgbà ẹni mi tí kírun, mo ti pé ọmọ 20 ọdún, mo ti pé ọmọ 30 ọdún, mo ti pé ọmọ 40 ọdún, 50 ọdún. À ṣé ìgbà mẹ́rin lókù tí wọ́n lò láyé tí mo bá kírun? Àsìkò tí mo fílẹ̀ tí mi kírun ti pọ̀ kọjá kọ́lọ̀ kó dáríjì mi. Ṣètọ́nì ló ń ṣe ọba wọn. Ṣètọ́nì kò fẹ́ kó orí pin kankan nínú orí lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ fún ọ ni pé tó o bá ti pinnu pé tọ́ ẹ̀ṣẹ̀ yìí mi ìdámọ́, ìwà ìdá yìí mo fẹ́ jìnà sí, òfin Ọlọ́run tí mo tẹ̀ mọ́lẹ̀ yìí mo fẹ́ máa tẹ̀lé, mo fẹ́ múṣẹ́, Ọlọ́run ó gbà tútúbà rẹ̀. Bẹ́ẹ̀ ni dúkìá onídúkìá tí bá ń bẹ líkàtà rẹ̀ ẹ̀ dá padà fún. Ṣùgbọ́n ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run, òfin Ọlọ́run tá a fi ráre lókùngbà tá a bá ti rẹ́dẹ̀ tútúbà, jàmá, Ọlọ́run náà gbà tútúbà wa. Islam nìyẹn. Eléyìí tá a sọ yìí kò síbi tí yẹn ti máa ń rí tó di inú Islam lọ. Inú Islam nìkan àti máa rí eléyìí tá a sọ yìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò bí ẹnì kankan tí wàá ṣe kọ́lọ́run tó lè gba tútúbà rẹ̀, tí ó nà ẹ́ lówó àbí tí ó jẹ́ bí ìfara nìkan, kò sí pé àtọ̀ kó tó lè gba tútúbà rẹ̀ o gbọ́dọ̀ farun orí rẹ̀, wàá farun orí, gbogbo àwọn ọrùn tí ń bẹ lára rẹ̀ ó fa kúrò, ẹ̀hẹ́n, ó ti dọmọ tuntun nìyẹn. Ọlọ́run ọ̀ràn wa níyìn o. Bẹ́ẹ̀ ni ká bá sọ léyìí fún ọ̀dádálẹ̀ ní irọ́ ló pa, irọ́ ló pa, kò sí ìyẹn sí nínú ẹ̀sìn, kò sí nínú Islam. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba ò sọ yí pé káwẹ́ nìkan tọ̀ lọ, táwa lọ rojọ́ àwọn ẹ̀ṣẹ̀ tá a dá, tá a lọ rojọ́ ẹ̀ fún, tó ń pè ní al-i'tiraf, confession.